Ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́ àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ máa kí n pé ẹ tó kú dédé àsìkò yìí, ẹ tó kú àmójúbà wa o. Ìjẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa. Ìkànnì alálùbáríkà, iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ náà la wà tí a tún ti ń kí n pẹ́ kú dédé àsìkò yìí sà, ẹ kú dédé àsìkò yìí mà, ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́, àgbàlagbà ni, ọmọdé ni, ọkùnrin ni, obìnrin ni, gbogbo yín la kí pé ẹ ṣé gan, ẹ kú ìfẹ́ wa, ojú òní tì yín. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ kinní kan lórí ètò wípé ká dáná oúnjẹ sílẹ̀ kárẹ̀ tó máa bá yín wa jẹ́, oore ńlá ló ń bẹ ń bẹ. Ìyẹn ni pé tá a bá gbé ọ̀rọ̀ dé láti sọ̀rọ̀ fẹ́yìn èèyàn pé ẹ̀kan tí ẹ bá wa fi àsìkò lẹ̀ ń gbọ́, yálà bóyá ẹ̀ ń gbọ́ wa lórí rédíò app wa ni, àbí ẹ jẹ́ kí n lo opportunity yẹn láti sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí YouTube lọ́wọ́lọ́wọ́ wípé rédíò wa gangan tó jẹ́ QH Radio, ẹ lè máa gbádùn rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbádùn YouTube wa yìí. Ṣé ẹ mọ̀ pé lórí YouTube ètò wa lè jẹ́ wákàtí kan gbà míì, lẹ́yìn wákàtí kan yẹn ètò ti tán nìyẹn. Ṣùgbọ́n ṣé rí rédíò wa, 24 hours ló fi ń ṣiṣẹ́. Ẹ jẹ́ kí n lórí ọ̀fẹ́ yẹn láti sọ fún yín pé gbogbo yín tẹ́ wà nílùú èbó, káàkiri káàkiri gbogbo àwọn orílẹ̀-èdè tẹ́ bá wà, tẹ́ bá fẹ́ máa gbádùn àwọn orin gidi tó jẹ́ orin Yorùbá tẹ́ mọ̀ gbọ́, tẹ́yìn gò mọ̀ rántí ilé, tẹ́ fẹ́ máa gbọ́ QH Radio 24/7, ẹ lọ sórí Play Store yín. Ẹ̀yin tó jẹ́ pé Android phone lẹ́ ń lò, ẹ lọ download QH Radio, ẹ máa gbọ́ orin 24 hours la fi ń ṣiṣẹ́. Ẹ máa gbọ́ oríṣiríṣi àwọn orin tẹ́ bá fẹ́. Ẹ lọ sórí Play Store kẹ́ ẹ download QH Radio. Ẹ̀yin tẹ́ ẹ dẹ́ ń lo iPhone, ẹ lọ sórí Apple Store kẹ́ ẹ download QH Radio, ẹ rí yóò ti gbé wá. Tẹ́ bá ti download ẹ, ẹ máa gbádùn ẹ. Music ní 24/7 àtàwọn programs mi tá a bá ń ṣe. Ẹ̀yin náà ṣí bẹ̀bẹ̀ ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ẹ lọ sórí Play Store fẹ́yìn tẹ́ lọ Android, ẹ download QH Radio. Ẹ bá ti wàá fẹ́ ṣe tán yányán, ẹ kàn tẹ QH Radio, kẹ́tì ẹ̀ tó tẹ Ghana sí gan, ó ti máa gbé jáde. Ẹ download ẹ. Ẹ̀yin tó jẹ́ pé orí iPhone lẹ́yìn wà, ẹ lọ sórí Apple Store, ẹ download QH Radio, kẹ́ máa gbádùn gbogbo àwọn music 24/7. Ẹ ṣí gan ni. Bákan náà, kó tó di pé mo lọ àbí mo tẹ̀ wájú, ẹ jẹ́ kí n ṣàlàyé iṣẹ́ kan fún yín. Ṣé mo ti máa ń sọ tipẹ́tipẹ́ pé iléeṣẹ́ OEA, official sponsor tó jẹ́ pé wọ́n ti ní deal pẹ̀lú iléeṣẹ́ QH Radio látàyè tipẹ́tipẹ́ ni. Níléeṣẹ́ OEA dẹ̀rẹ́, Ọlọ́run jogún àwọn agbára ìbílẹ̀. Ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, wọ́n jogún agbára yìí lọ́dọ̀ ìyá tó bí wọn níjẹ̀bú Òde ni. Òun náà fi ń ṣe àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ti modernize fáwọn èèyàn fún onírúurú àìsàn. Ṣùgbọ́n sìn nǹkan tí wọ́n ṣẹ̀ wá introduce níléeṣẹ́ OEA, òun ni omi kan tí wọ́n ń pè ní omi agbára. Wọ́n máa ń pè ní omi ìlọsíwájú tàbí ìtẹ̀síwájú, progress water. Ṣẹ́rí progress water yẹn, onírúurú ìṣòro ló wà fún. Ó depend lórí ìṣòro téèyàn bá ní tó fẹ́ lò fún. Kí n má bàa wá sọ̀rọ̀ jù, ẹ̀yin náà pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ ṣàlàyé fún wọn wípé ẹ gbọ́ tí Quadri Hamzat sọ̀rọ̀ nípa progress water. Ẹ bi ọ̀gá àgbà iléeṣẹ́ OEA wípé iṣẹ́ wo ni progress water ń ṣe.
Tán bá ti ṣàlàyé iṣẹ́ tó ń ṣe fún yín, torí Progress Water yẹn, ó ti ní àwọn nǹkan kan, àwọn nǹkan kan, àwọn nǹkan kan tí àní lè máa sọ fún yín lórí rédíò, torí pé agbára ìṣẹ̀ǹbáyé òun ni wọ́n ń lò pẹ̀lú àwọn nǹkan kan fún Progress Water yẹn. Tẹ́ bá wá ní pé iṣẹ́ wo ni Progress Water ń ṣe, wọ́n á kàn bí yín pé irú ìṣòro wo lẹ̀yin ní. Problem tẹ́ bá ní ló máa determine bẹ́ẹ̀ ṣe máa lo Progress Water. Kẹ́lí bá gẹ́tẹ̀ dáadáa, Progress Water, omi tó jẹ́ pé gbogbo ibi tán ti ń gbà, tán ti ń gẹ̀ẹ́tì ẹ̀ lágbàáyé, iléeṣẹ́ OEA máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe máa ṣe. Wọ́n ta omi yẹn o, ó ní àṣírí tó wà nínú omi yẹn àti bómi yẹn ṣe máa dé ọ̀dọ̀ yín. Ẹ jẹ́ ń fún yín ní nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, kẹ́ ẹ wá bí wọ́n léèrè pé kánjọ o, Quadri Hamzat ti sọ kankan fún yín nípa Progress Water. Ẹ̀yẹ kan sọ fún ọ̀gá àgbà iléeṣẹ́ OEA wípé kán ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ fún yín lórí Progress Water yẹn. Ẹ̀rí pé tẹ́yìn náà bá gbọ́, ẹ rí pé ayé kò síbi kan. Ẹ̀yin náà wá mọ̀ bóyá ẹ nídẹ̀ àbẹ́ ẹ nídẹ̀. Ẹni tí ò bá níṣòro nídẹ̀ o, bọ̀ tiwọ́ tó bá jẹ́ pé nínú ọkàn ẹ nǹkan kan dà ẹ́ láàmú tó dàbí ìṣòro, pé wọ́n béèrè nípa Progress Water. Nọ́mbà wọn rèé, nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ pè wọ́n, ẹ lè pè wọ́n lórí direct call, ẹ dẹ̀ lè pè wọ́n lórí WhatsApp. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já lọ sórí ètò tìní. Àṣírí ńlá kan jáde tó jẹ́ pé ó ya gbogbo èèyàn lẹ́nu. Ẹ̀gbọ́n Jáyé Sinmi láti ìlú London, àwọn jẹ́ èèyàn kan tó jẹ́ pé rédíò wa wọn kì í fi ń ṣeré 24/7. Bí mo ṣe ń sọ̀rọ̀, ìwọ̀n ń gbọ́ wa lọ́wọ́. Àwọn tí ẹ̀ ń fi QH Radio ṣeré rárá rárá rárá. Ẹ jẹ́ kí n tún lo orí ọ̀fẹ́ yẹn láti sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ̀yin tí ẹ̀ bá tí máa gbọ́ rédíò wa dáadáa, ṣé ẹ mọ̀ pé ẹ ti máa ń gbọ́ QH Radio? QH Radio, ṣé bó di QH TV ìbẹ̀lẹ̀ tí ń wò wá sí? Ẹ̀ ń wò mí, èmi ò rí yín, ṣùgbọ́n ẹ̀yin ń rí mi. Ṣùgbọ́n ṣe rí rédíò, 24 hours òun ni QH Radio fúnra ẹ̀ fi ń operate. Ẹ̀gbọ́n Samuel Jáyésinmi, lẹ́ẹ̀kan sí mo kí yín. Ẹ̀gbọ́n yìí ò kì í fi rédíò yẹn ṣeré. London ni wọ́n ti máa ń gbọ́ gbogbo ìgbà ní àtọ̀sán àtòru. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin tẹ́yin náà ń wò mí lọ́wọ́lọ́wọ́ lórí YouTube, ẹ lọ download QH Radio lórí Play Store. Tẹ́ bá ti download ẹ̀, 24 hours lẹ́ẹ̀fì máa gbọ́ Yorùbá music lórí QH Radio. Ẹ dẹ̀ máa gbọ́ àwọn programs mi tá a bá ń ṣe. Ẹ̀yin tó bá jẹ́ pé iPhone lẹ́ ń lò, ẹ lọ sórí Apple Store kẹ́yìn náà lọ download ẹ̀. Tẹ́ bá ti download ẹ̀ tán, ẹ kàn máa gbọ́ 24/7 lórí ìfẹ́ wa ń bẹ̀. Ẹ máa gbọ́ oríṣiríṣi orin àtàwọn programs. Àṣírí ọ̀rọ̀ kan jáde, mo rí kà nínú ìròyìn tó jáde lẹ́ni eléni yìí. Bí ìròyìn náà ṣe wá jáde, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó bani lẹ́rù. Àkọlé tán fi gbé, ó bàyàn lẹ́rù gan. Wọ́n ní àbírú kí leléyìí, wòlíì kérúbù ó mà fún tẹ̀gbọ́n tàbúrò lóyún ní ṣọ́ọ̀ṣì. Madam Sẹ́ni, ẹ̀ka wàrà lé.
Ẹ̀yin ará ilé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
Ètò abẹ́ sọ ètò gáyàtà o.
Ó lẹ́tìkẹ́, ṣé dáadáa la bá yín o?
Adúpẹ́ o.
Ó ga, ó ga, olóòtú.
Wọ́n ní wòlíì kérúbù ó fún tẹ̀gbọ́n tàbúrò lóyún nínú ṣọ́ọ̀ṣì rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yìí á wàá kà sí i létí. Wọ́n ní eré lẹ́lẹ́ òun ni bàbá àwọn ọmọbìnrin méjì tí wọ́n jẹ́ tẹ̀gbọ́n-tàbúrò kan sá lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Àjùwọ̀n ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ló ké gbàjarè fáwọn agbófinró náà pé kí wọ́n gba òun lọ́wọ́ èèmọ̀ tóun kàn yìí. Ó ní wòlíì ìjọ Kérúbù àti Séráfù táwọn ọmọ òun lọ, ọmọ ọdún 13 àti ẹ̀gbọ́n rẹ̀ ọmọ ọdún 16, wọ́n ní chọ́ọ̀chì yẹn ni wọ́n ń lọ. Joseph Ògúndèjì, ẹni 30 ọdún, ló ń ku àwọn ọmọ náà mọ́lẹ̀ pẹ̀lú àwọn ìbálòpọ̀ tipátipá. Wọ́n ní pabambarì ẹ̀ ni pé ó ti fún wọn lóyún o. Nínú àtẹ̀jáde kan tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Abímbọ́lá Oyèyẹmí, tó fi ṣọwọ́ sí àwọn ìwé ìròyìn Aláròyé lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday tó kọjá.
Wọ́n ní nínú ọ̀rọ̀ tí àwọn agbófinró náà tí wọ́n sọ, wọ́n ní wọ́n ti fi páńpẹ́ òfin gbé ẹnìkan tó pera ẹ̀ lójíṣẹ́ Ọlọ́run, torí wọn mọ̀ bóyá òun ló pera ẹ̀ àbọ̀ náà ló pè é. Wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run afurasí ọ̀daràn yìí, lẹ́yìn tí wọ́n ti gbọ́ ẹ̀sùn tí bàbá àwọn ọmọ náà fi kàn án. Bàbá yìí rojọ́ ní tẹ̀sán pé níṣe làwọn aládùúgbò kan, ó ní wọ́n ta òun lólobó pé kóun kíyèsí ọmọbìnrin òun o, ó jọ pé ọmọ náà ti fẹ́ra kù. Lòun bá pe ọ̀kan nínú àwọn ọmọ tí wọ́n fi orúkọ náà bò láṣìírí láti mọ ohun tó ṣẹlẹ̀. Ó ní níṣe ni lòun kọ́ hà nígbà tọmọbìnrin náà jẹ́wọ́ pé lóòótọ́ lòun ti di abara méjì tóun ti lóyún. Nígbà tóun sì bí pé àti lóyún òṣòro, ta ló fún lóyún? Wọ́n ní ló bá ní wòlíì Ògúndèjì ni. Àwọn ọlọ́pàá wọ́n ṣèwádìí lọ́wọ́ afurasí náà bóyá wọ́n purọ́ mọ́ ni, ṣùgbọ́n wòlíì yìí ní kò sí irọ́ níbẹ̀ o, ó lóòótọ́ ni, àmọ́ òun kọ́ lòun jẹ̀bi. Madam Stanley, wọ́n bí léèrè, wọ́n ní ta ló jẹ̀bi?
Ẹ ó lóun kọ́ ló ń jẹ.
Ẹ̀gbọ́n tí màá yẹn sọ ni.
Mo rò pé ó ti ń sínwín. Orí ẹ̀ ti dàrú.
Ó lóun ò jẹ̀bi. Ó fún ẹ̀gbọ́n àtàbúrò lóyún.
Ó lóun ò jẹ̀bi.
Ọmọ ọdún 13 kan.
Ì 17 kan.
Seven ṣe 17, 17 kan.
17. 17 kan, 13 kan. Tẹ̀gbọ́n tàbúrò.
Ṣé bí ọ̀rọ̀ tẹ máa ń tìrìtì fún wa yẹn, ọ̀dà pé ó sì wà lábẹ́ epo ti dáràn.
Minor ọ̀ràn gidi. Minor méjì ló fún lóyún.
Ọ̀rọ̀ gidi ni. Èèyàn ló ra mọ́tò méjì lẹ́ẹ̀kan náà táwọn èèyàn pàtẹ́wọ́ pópó oríire.
Àwọn sì kù tó fún lóyún. Àṣírí ẹ̀ máa tú, wọ́n sì kù nínú ṣọ́ọ̀ṣì yẹn.
Máa yẹn ló ẹ̀gbọ́n tí màá yẹn sọ ni.
Ṣẹ́rí lákọ̀ọ́kọ́ mo fẹ́ pé ó dùn mí pé ìròyìn yẹn ò sọ ibi tí ta ló sọ pé jẹ̀bi.
Ẹ béèrè pé ta ló sọ pé ó jẹ̀bi. Èṣù.
Èṣù ni. Òun àtẹ̀ṣù jọ ń jà.
Èṣù ló jẹ̀bi.
Ṣé ẹ rí olóòtú
Lójú kọ́kọ́ ka ìdajì ìròyìn yẹn fún yín ká kọ́kọ́ mú yẹn láti bẹ̀.
pé ok.
Ó sì kù sálẹ̀.
Ìyá àwọn ọmọ yẹn, mi mọ̀ bóyá ṣé ìyá wọn ò sí ń bẹ̀ ni. Torí wọn sọ̀rọ̀ nípa ìyá wọn, wọ́n sọ̀rọ̀ nípa bàbá wọn.
Ókè. Ọ̀rọ̀ tí ì kan ìyá wọn, àmọ́ bóyá oṣù máa kàn lọ́wọ́ sálẹ̀.
A fẹ́ mọ̀ bóyá ó sì máa kàn án lọ́wọ́
Ẹ jẹ́ kọ́kọ́ treat èyí tó wà lókè.
pé ó lóun ò jẹ̀bi àkọ́kọ́. Ṣe rí i pé ó ní òun jẹ́ òjíṣẹ́ Ọlọ́run yẹn, ẹ jẹ́ ká pé yẹn sì sẹ́gbẹ̀ẹ́ kan.
Káàtì ẹ̀kọ́ yẹn kúrò mẹ́.
Ṣe tún wá rí i pé ó ta àbùkù bá ìjọ Kérúbù àti Séráfù? Ṣe rí àwọn nǹkan tá a máa ń sọ nìyẹn. Then ṣe rí bó ṣe ráyè ku àwọn ọmọ yẹn lóyún yẹn, ó wà lọ́wọ́ àwọn òbí. Ọmọ ọdún 13 tó ti ní ìbálòpọ̀ pẹ̀lú so-called olùṣọ́ àbí talọ́pẹ̀ àbí tó pera ẹ̀.
Tó pera ẹ̀.
Olójẹ́ sọ pé so-called, ó pera ẹ̀ bẹ́ẹ̀ ni, torí pé bó ṣe wà yẹn, ẹ̀mí òun àtẹ̀ṣù tó yẹn kóun náà ti sọ ó léṣù ni. So ó mì pé òun àti èṣù ni wọ́n jọjọ ń dine and wine. Lákọ̀ọ́kọ́, ó ti dáràn, ó ti lu òfin ìjọba wípé àwọn ọmọ tí wọ́n wà under age, minor méjì, tó bá dẹ̀ wádìí, á ti máa ṣe before now. Ṣé rí nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá à ń rí tá a rò pé èèyàn, ẹranko ló pọ̀ jù. Irú ẹni yẹn nísìnyí, mo sọ pé mo kọ́kọ́ fẹ́ béèrè, tó bá sọ ọ̀rọ̀ yẹn lọ, tó bá sọ bọ̀, tí kò bá máa ku ìyá àwọn ọmọ yìí mọ́lẹ̀.
Ìyẹn tó bá gbé wọ́n sì níyà tó rà sí máa débẹ̀.
Ìyẹn tó bá yẹ kó sì níyà.
Ok.
Tó bá yẹ kó sì níyà, á rí wípé ọ̀pọ̀lọpọ̀ òbí, èmi personally mo máa ń pariwo wípé ṣe rí ìwà wípé ká fi ọmọ sí ìkáwọ́ olùṣọ́ àbí olùṣọ́ àgùntàn ilé ìjọsìn àbí àáfàá ilé kéwù kan, wípé torí pé a ti gbàgbọ́ wípé àwọn náà súnmọ́ Ọlọ́run, ká wá fi a ti máa ń gbàgbé wípé èèyàn làwọn people yìí, nítorí pé wọ́n ti pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run. Ìyẹn ò wá mì ní wípé ká wá máa fi ẹran ká máa fi ṣọ́ ológbò. Lákọ̀ọ́kọ́, ọmọ 13 years, ó wá ní pé wọ́n ní ó fipá bá wọn lò pọ̀. Ṣé ẹ̀ẹ̀kan yẹn tó fipá bá ẹ̀gbọ́n lò pọ̀ náà ló fipá bá àbúrò lò pọ̀, tó fi di pé ṣẹ́rí àwọn òbí a ní láti bójú tó àwọn ọmọ wa. Kò sí bá a ṣe máa sọ lọ tá a máa sọ bọ̀ báyìí. Àwọn òbí àwọn ọmọ yẹn jẹ̀bi o, wọ́n jẹ̀bi lọ́pọ̀lọpọ̀.
Àwọn òbí, bóyá bàbá ni tàbí ìyá.
Bí bàbá ni tàbí ìyá àbí ẹnikẹ́ni tó jẹ́ alábòójútó wọn tí wọ́n ń gbé lọ́dẹ̀.
Tó wọn ọlọ́dẹ̀ sí ọ̀dọ̀ bàbá wọn náà láti ẹ̀ ń gbé.
Ọ̀dọ̀ bàbá wọn náà ń gbé.
Ìròyìn máa débẹ̀ bóyá ìyá náà mọ̀ nǹkan ẹ̀.
Wọ́n jẹ̀bi, wọ́n kò kù. Bẹ́ẹ̀ ni, wọ́n kò kù.
Because kí ni àwọn ará àdúgbò ẹ̀ tún kíyèsí sára gan pé ẹ̀ tún notice pé àwọn ọmọ yìí ti fẹ́ra kù gan.
Ará àdúgbò ló ṣe ń sọ fún yín.
Ará àdúgbò ló ṣẹ̀ṣẹ̀ ń sọ fún yín pé ẹ wo àwọn ọmọ yìí dáadáa o, tàbí ẹ wò yìí tó lóyún yìí dáadáa o, wípé ọmọ yìí ti lóyún o. Ẹ tún wò kejì o, ó tún lóyún. So ẹ ibẹ̀ tó bá find out, bàbá àti ìyá àwọn ọmọ yẹn, wọ́n lè jẹ́ church yẹn náà ni wọ́n ń lọ.
Mo mọ̀ pé a máa kà débẹ̀.
Tí wọ́n lọ máa ṣe yẹsà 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 yẹsà, daddy, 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 daddy wèrè.
Yes sir. Ta ló ní daddy òfò?
Ta ni daddy ìranù tí wọ́n lọ máa ṣe daddy lábẹ́? Ṣé rí religion tá a bá ti jẹ́ kó lọ kó sí wa lórí, tá a wá fi nǹkan sílẹ̀, tá a fẹ̀tẹ̀ sílẹ̀, tá a pàlàpàlàpà, òun ló dẹ̀ ń pa many of us lọ.
Tá à ń pàlàpàlàpà.
Ìyá mi gan, obìnrin mi, ìyáálé ilé mi, á ṣe ọbẹ̀ ẹran eléyìí tó dá ń bẹ̀, ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ bẹ̀ tó yẹ kó fi serve ọkọ ẹ̀, á wá wá sínú plate, á gbé lọ ṣọ́ọ̀rù, á lọ gbé fún pásítọ̀. A máa ní òun tọ́jú daddy. Mo sọ, obìnrin tó bá ti ń ṣe pẹ́pẹ́ fúrú mọ́ pásítọ̀ jù, ẹ wádìí ẹ̀.
Ẹ wádìí ẹ̀.
Pásítọ̀ ọ̀run.
Ó di gẹ̀gẹ́.
Torí mi ò mọ reason tí èèyàn ṣe máa wo nǹkan. I mean, ok, irú ọmọ ọdún 13 yẹn kò tí ì kọjá ọmọ tí wọ́n ń wẹ̀ fún, ọmọ ọdún 13.
Àbí 13 ọ̀fọ̀.
13.
13 péré.
Ah, kò tí ì kọjá ọmọ tí wọ́n ń wẹ̀ fún, tó fi jẹ́ wípé òun mo ṣe sọ pé mo fẹ́ mọ̀ bí ìyá àwọn, but ìbá jẹ́ ìyá, ìbá jẹ́ bàbá.
Tẹ́ńgọ̀ pé ọ̀rọ̀ bàbá ti jẹyọ pé ọ̀dọ̀ bàbá wọn náà ń gbé.
Bàbá ti jẹyọ pé ọ̀dọ̀ bàbá wọn náà ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe rí bàbá yẹn gan, torí wọ́n lè máa sọ wípé à ẹ ó ti máa struggle lọ, bóyá ìyá ò sí ńbẹ̀, ó lè ti struggle lọ, báwọn ọmọ ṣe máa jẹ, bó ṣe máa mu, ọmọ 17 years, ìgbà kan kò ṣe rí. Iṣẹ́ òbí lórí ọmọ ó lágbára gan o. Mo máa ń sọ, kò kí ṣe pé kò provide oúnjẹ, kì í ṣe kò sanwó school nìkan. A gbọ́dọ̀ máa kíyèsí àwọn ọmọ yìí, ká máa wo bí wọ́n ṣe ń rìn sí ìgbésí ayé tí wọ́n ń gbé, báwo náà ṣe ń ṣe. A gbọ́dọ̀ máa ní interaction pẹ̀lú àwọn ọmọ. Communication yẹn gbọ́dọ̀ wà láàrin ọmọ àti òbí. Tó bá ti di wípé kò sí communication, àwọn ọmọ máa máa experience a lot of things tó lè ba ayé wọn jẹ́, tó lè ba ọjọ́ ọ̀la wọn jẹ́. Lára ẹ̀ nírú eléyìí, tí communication bá wà láàrin bàbá àti ìyá tó dán mọ́rán, tàbí láàrin bàbá àtọmọ tó dán mọ́rán, ah, ah, kò sí nǹkan tó yẹ ká daddy mi, nǹkan kan ń ṣẹlẹ̀, á dẹ̀ sọ. But bàbá mi tó yẹ pé tó bá ti dé báyìí, kìnìún dé ni, tó bá ti dé báyìí, ẹkùn dé ni, tó yẹ pé ọmọ ò lè wojú ẹ̀ gan, everybody máa họ ni.
Ó dẹkùn.
Ó di bó lọ yàgò.
Ìláìsípa wà nínú ogun Biafra.
Láì ẹ ẹ tó irú kò sí àyè fún ọmọ láti express mind ẹ̀ nírú situation yẹn. Ok, báwo wá ni ọmọ méjì ṣe máa lóyún lọ́dọ̀ ẹnìkan lábẹ́ òbí kan?
Ẹ
Ṣe ni pé òbí yẹn ti kò kù?
kódà kò jẹ́ pé èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ló fún wọn lóyún.
Èèyàn kó jẹ́ pé èèyàn tọ̀tọ̀ gan, kátẹ̀ tó máa sọ pé èèyàn ó mìn wípé ó ti show wípé bàbá àwọn ọmọ yìí ó fi àwọn ọmọ yìí ó fi dá pásítọ̀ yẹn, ẹ máa lọ sọ́dọ̀ daddy. Ó possible. Ṣé rí àwọn parents careless, àgàgà tó bá ti di ọ̀rọ̀ church, ẹ sọ wípé ẹ sọ kọ́kọ́ báyìí nípa ọ̀rọ̀ Ọlọ́run, ẹ sọ nípa Ọlọ́run o, ó ṣe báyìí, ẹ ní rí wọn kán jà, wọn ò ní bínú. Ẹ sọ pé Ọlọ́run ò tiẹ̀ ṣe dáadáa, Ọlọ́run ò fẹ́ràn àwọn èèyàn, Ọlọ́run burú, Ọlọ́run ṣe kinní kan, kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ òdì, kẹ́ máa sọ̀rọ̀ òdì sọ́lọ́run, wọn ò ní jà. Bọ́ ẹ sọ̀rọ̀ òdì sí pásítọ̀ wọn, ẹlòmíì lè lọ yọ àdá pé yes.
A ní ṣe pásítọ̀ mi náà ló bá wí.
A ní ṣe pásítọ̀, a ní wọ́n fẹ́ gbé, wọ́n fẹ́ pull Church of God down. A ní ẹ fẹ́ fẹnu fa ẹni àmì ẹ ní touch, ìgbà yẹn náà máa quote ibi tó sọ pé "Touch not my anointed."
Ẹni àmì ró.
Ẹ wo olóòtú, ó dijọ́ tí a bá kúrò nínú religious slavery, ó dijọ́ tá a bá jáde nínú ẹ̀tàn tá tó dàpọ̀ mọ́ ṣe kó òyìnbó ti wá, wọ́n ti brainwash wa nípa ẹ̀sìn. Ìyẹn ò tún tó wa. Àwọn tó ń jẹ́ tó ń pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run, àwọn yẹn tún bank on nǹkan tó òyìnbó ti ṣe already, wọ́n á tún máa fi deceive wa. Tó bá ti wá ṣe lọ, tó máa ṣe bọ̀, nǹkan tó máa ń bí mi nínú ni pé ẹ ó jáde lẹ́nu ẹni tẹ́ ẹ pè ní òjíṣẹ́ Ọlọ́run pé èṣù ni.
Ó lóun ò jẹ̀bi.
Ẹ ó ní pé òun àti èṣù ẹjọ́ ń gbé nìyẹn.
Wọ́n jọ ń gbé nìyẹn o. Ẹ̀ tó lóun ò jẹ̀bi pé ó léṣù ni.
Òun lẹ́lẹ̀ ń ṣe daddy èṣù ló lóun. Lóòótọ́ kò sẹ́ni tó perfect, kò sẹ́ni tí kò lè ṣe àṣìṣe, ṣùgbọ́n ṣe rírú àwọn àṣìṣe báyìí, òun lóyìnbó olóyìnbó ń pè ní premeditated. Ó mọ̀ ìwà ẹ̀ nìyẹn. Rapist ni, abuser ni. Ṣé dẹ̀ mọ̀ kó wọ́n kíkọ́ sójú péyàn jẹ́ abuser?
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Àwọn tó máa ń fipá bá ọmọ lò pọ̀, àwọn fífipá bá ọmọ lò pọ̀ tá à ń sọ yẹn, kò kí ń ṣe pé ó ń nà ó, ó ń rọ fáńdù ẹ̀ o.
Ìyẹn tó yàtọ̀.
No, ṣe rò pé rape, àwa là ń rape nìyẹn, oh, definition.
Kárí pé rape yẹn, àgbàlagbà lálẹ́ lo òyìnbó pé wọ́n rape fún.
No, ṣe rí ìfipábánilòpọ̀ ní èdè Yorùbá táwa sọ, tá a ṣe interpret rape yẹn, kò jẹ́ kí meaning yẹn kó ṣe pé wọ́n máa rape èèyàn àti máa ń fojú wò pé, àbí fipábánilòpọ̀ yẹn àti máa ń fojú wò pé ó fà láṣọ ya, ó rán fáńdù ẹ̀, ó ṣe kíní kan ìgbàgbọ́.
Ẹ o. Bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ tí wà nìyẹn.
No, ṣe rí rapist oríṣiríṣi ni wọ́n. Rapist mi máa kàjọ ọmọ yẹn ni, ó máa wọṣẹ́ tó yẹ pé fúnra rẹ̀ ló máa máa submit ara ẹ̀.
Ok. Kàjọ tiẹ̀ nígbà
Dóò kò like ẹ o, but ó ti brainwash ẹ̀.
àmọ́
Yes, ó ti brain
irú ẹ̀ jẹyọ lọ́wọ́ ìsàlẹ̀ ìròyìn yìí.
ó ti brain ó ti ó máa gbé wọn tàbàyè tó yẹ pé àwọn ọmọ yẹn wọn ò ní lè ronú nǹkan míì.
Ọ̀nà tó gbé ọmọ gbà ó gbé ẹ sáré. Torí pé ìdí kan ló fà á tí wọ́n fi sọ fún bàbá wọn tó fi jẹ́ pé ará àdúgbò kàjọ kan ló fi wọ́n sí. Mo fẹ́ kẹ́ ẹ parí ọ̀rọ̀ yìí kí n tó lọ sábàlá kejì ìròyìn yẹn ni.
Yes, àwọn rapist kan wà tó yẹ pé rapist tó sábà máa ń faṣọ ya lòyàn ṣe jákujàku wọn kọ́ mọ̀. Ẹ̀gàgà tí àwọn ọmọ bá ti wà ní age yẹn, wọ́n máa ń brainwash wọn ni, wọ́n á fi wọ́n sórí level kan ni. So orí level tó lè fi wọ́n sí yẹn, wọ́n máa tún fi ikú ha.
Ó wà ń bẹ̀.
Wọ́n máa ń fi ikú ha, bó ṣe ń ṣe nìyẹn. Wọ́n máa fi ikú ha, wọ́n máa sọ wípé tí ọmọ yẹn bá ti lè sọ fún yàn kankan, ó máa kú ni.
Ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀. Ikú òjijì wà nù threatening tí bàbá yẹn fi. Now, ìgbà tí ìròyìn tẹ̀síwájú,
Bẹ́ẹ̀ni.
wọ́n ní nígbà tí ìwádìí ọ̀rọ̀ náà tó ń lọ, wọ́n ní làṣírí tú pé wòlíì ti sọ̀rọ̀ àwọn ọmọ yìí, wọ́n ló ti sọ di nǹkan míì. Wọ́n ní bó ṣe ń bá ẹ̀gbọ́n lò pọ̀ náà ló ń gun àbúrò bíi kẹ́tẹ́kẹ́tẹ́.
Aha. Imagine.
Àwọn ọmọ náà ṣàlàyé pé ilé tí wòlíì ń gbé, wọ́n ló wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì.
Okay.
Wọ́n ní nígbàkúgbà tí àwọn bá ti wá ṣe ìṣọ́ òru ní ṣọ́ọ̀ṣì náà, òun ló máa ń sọ fún àwọn pé tíṣọ́ òru bá ti parí láago 3 òru, káwọn lọ dúró de òun nílé òun, ìyẹn nílé rẹ̀ ọ̀hún tí wọ́n ló ń gbé yẹn. Wọ́n ní tó bá sì dé, tó bá ti wá bá wọn níbẹ̀, wọ́n ló máa ń fún àwọn ní kinní kan báyìí pé káwọn ó là. Wọ́n ní táwọn bá ti lákinní ọ̀ràn náà tán, níṣẹ́ làwọn máa sùn lọ fọ́nfọ́n, bóyá oògùn oorun tiẹ̀ ní. Wọ́n ní ìgbà táwọn bá sì tají làwọn yóò rí pé Jagunlabi ti kéré wa àwọn mọ́lẹ̀, àwọn méjèèjì lẹ́ẹ̀kan náà, láì ṣe pé ìdìmú pásítọ̀ èdè tiẹ̀ ti mú náà àbí àmọ́ta lè pé.
Ah. Èdè kí ni? Ìwà ènìyàn.
Wọ́n tún bi wọ́n léèrè pé kí nìdí tí ẹ fi fi ọ̀rọ̀ náà tó òbí yín létí.
Ẹni.
Wọ́n fèsì, wọ́n ní wòlíì yìí, wọ́n ló ti kìlọ̀ fáwọn gidi gan pé ẹ̀dá Ọlọ́run kankan ò gbọ́dọ̀ gbọ́ ohun tó ṣẹlẹ̀ lẹ́nu àwọn o, torí ikú òjijì ló máa ṣẹlẹ̀ sí àwọn tí àwọn bá fi lè ṣẹnu fóró sọ fún ẹnikẹ́ni nípa ẹ̀.
Ẹnikẹ́ni.
Ẹ̀rù yìí ni kò jẹ́ káwọn lè fẹjọ́ rẹ̀ sùn. Wọ́n tún bi wòlíì bóyá òótọ́ làwọn ọmọ yìí sọ. Wọ́n ní ni wòlíì ò bá fèsì mọ́, níṣẹ́ ló kàn ń wọlé sùn.
Ọ̀daràn.
Ó ní kinní kan lòún fẹ́ kàn ṣe fóun. Ah, òun kálukú bá jókòó dáadáa pé kí lẹ fẹ́ o.
Kí ni o?
Ó ní ẹ kì í sísà, ẹ dáríjì mi. Ẹ sọ̀rọ̀ sí ogun, ẹ sọ̀rọ̀ sí ogun tá a kà á lẹ̀ yẹn.
Ọ̀daràn yẹn. Ṣé ẹ rí ọ̀daràn paraku ní wòlíì èké yìí? Ṣé ẹ rí tó bá fáin, tó bá túbọ̀ gbẹ́ díẹ̀ dáadáa, ọmọ ìjọ yẹn tó ń bá lájọṣepọ̀ láwọn ọmọ kéékèèké, níyàwó níyàwó níyàlé ilé, wọn lè ló ń kà nínú ìjọ yẹn. Oògùn oorun ló ń fún àwọn ọmọ ọlọ́mọ ṣàpá àwọn ọmọ yẹn á ti ṣe ìṣọ́ òru, á ti rẹ̀ wọ́n sára. Tó bá ti fún wọn ní sedative yẹn, wọ́n á kàn sùn tiwọn ni. Ẹ jọ̀ọ́, ṣé èèyàn gidi torí ẹ̀ pé tí ò ní mental ailment, ṣé òun ló máa máa bá ọmọ ọdún 13 tó ti sùn tá máa bá alájọṣepọ̀? Á tún bá ẹ̀gbọ́n ẹ̀ ọmọ ọdún 17, á tún máa bá yẹn náà, á tún bá alájọṣepọ̀. Ṣe rí wípé ara pásọ̀ yẹn ò yá, orí ẹ̀ kò pé. Ṣe understand? So àwọn òbí àwọn ọmọ tó dẹ̀ ń release àwọn ọmọ 17 years, 13 years láti lọ ṣe ìṣọ́ òru, ṣe pé mo sọ pé wọ́n kò kù?
Ẹ sọ bẹ́ẹ̀.
Àwọn òbí wo ni kí ni irú oorun ìyàwó lẹ sùn? Irú oorun ìyàwó ni bàbá sùn? Oorun ìyàwó ni ìyá sùn?
Ká ní ìyá òkè ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbé àbí whatever, tó tẹ́ ẹ wá release àwọn ọmọ 17 years àti 13 years, débi wípé lẹ́yìn tí ìṣọ́ òru bá ti wá parí, ogun kí náà ń jà gan tán lọ sí ìṣọ́ òru lákọ̀ọ́kọ́?
Ọmọ ọdún 13 kí ló ní ìdí?
Ọmọ ọdún 13 Kí ló fẹ́?
Ṣé bọ́rùn òbí ẹ̀?
Tí àwọn ọ̀run ọwọ́ òbí ẹ̀ ló yẹ kó múra sádùúrà, tó fi di pé torí tí ìyá wọn bá wà ń bẹ̀ tàbí bàbá wọn wà ń bẹ̀, ṣé á mú wọn kúrò lábẹ́ ìyá wọn ni? Kátẹ̀ lókè wọn jọ lọ sí church ń bẹ̀ ni. Ọkìní yìí kò ń ṣe pé bóyá ibẹ̀ yẹn nìkan ló ti ń ṣẹlẹ̀ o, ó ń ṣẹlẹ̀ káàkiri káàkiri.
Ó ń ṣẹlẹ̀ káàkiri.
Bẹ́ẹ̀ ni, olóòtú, tó jẹ́ pé àwọn pastors, àwọn so called ìránṣẹ́ Ọlọ́run yìí, tó yẹ pé oríṣi bó ṣe máa bá yé àwọn ọmọ kéékèèké, àwọn òbí náà yọ̀ǹda àwọn ọmọ wọn síbẹ̀. Ọmọ ọdún 13 tó ń lọ sí ìṣọ́ òru, ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti expose ẹ̀ sí danger?
Àbí kí ló ń wá?
Àbí kí ló ń wá? Àbí irú kí ni àwọn pẹ́rẹ́ wọn ní wọ́n fi ojú ẹ̀ mọ Ọlọ́run? Ẹ jọ̀ọ́, ṣé wọ́n fi ojú ẹ̀ mọ Ọlọ́run nìyẹn?
Pé kó lọ máa sùn ní sòrò.
Pé kó lọ máa sùn níṣọ́ òru níbi tójú yín ò tó, kó lọ máa sùn níbẹ̀. Tó fi jẹ́ pé tí pásítọ̀ bá ti wá kilẹ̀ tán lórí tó kilẹ̀ ẹ̀rọ tán lórí irọ́,
Tó kilẹ̀ ẹ̀rọ. Akọ́ ti mọ̀ gògóró kó tó gun pẹpẹ.
á ti kilẹ̀ àrànjú wọn, á wá kúrò bẹ́ẹ̀, á tún lọ ku àwọn ọmọ mọ́lẹ̀, ọmọ ìyá méjì, ó dẹ̀ kú wọn mọ́lẹ̀ tí tó fi fún wọn lóyún.
Arànjú wọn ọba ti gbàdá mẹ́wàá tán, ó tó lọ lù àwọn ọmọ ńlé. Ah ah.
Àwa wí tán, oní iṣẹ́ èṣù ni, oníkan dáríjì ẹ̀, ẹ̀wọ̀n ló máa kú sí. Wọn ò lè dáríjì torí kò lè rí dáríjì kankan bó ṣe wà yẹn, ẹlẹ́ṣẹ̀ kan ò lè lọ láì jìyà. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ṣùgbọ́n ṣé mo pé kíní yóò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, mo dẹ̀ ti ń sọ, olóòtú.
Kò ṣe máa ṣẹlẹ̀.
Ìbá ayé ló ya dayé ọ̀làjú tí gbogbo èèyàn fi lè sọ̀rọ̀ síta. Àìmọye àwọn tó yẹ pé àwọn pastors náà ti báyé wọn jẹ́ láti kékeré lórí ọ̀rọ̀ pé à ń lọ ṣọ́ọ̀ṣì, à ń lọ ṣọ́ọ̀ṣì, à ń kú sí ṣọ́ọ̀ṣì. Ẹlòmíì, ọmọ kan tí a ní, tí mo ní opportunity láti bá sọ̀rọ̀ nígbà tá à ń ṣe counseling fáwọn girls ní school, àwọn bàbá àti ìyá ẹ̀ wọ́n ń gbé labroad, wọ́n dẹ̀ fi ọmọ yẹn sí ọ̀dọ̀ pastor wọn ní Nàìjíríà. Ṣebí torí ọmọ yìí ni wọ́n ṣe láwọn ń ṣiṣẹ́.
Àbí?
Wọ́n fi ọmọ yẹn, wọ́n fi sọ́dọ̀ pastor.
Obìnrin ni?
Obìnrin. Pastor wọ́n ní ẹ wà lọ́dọ̀ ọ̀dà our father in the Lord.
Ìdá ìdá kílẹ̀ pé?
Father in the Lord. Father in the Lord, ó ti fẹ́ yọ ìfun ọmọ yìí síta.
Ah.
Bó ṣe ń ba alájọṣepọ̀ ló ń ṣẹ́yún fún. Ẹ jọ̀ọ́, kí ni èrè irú àwọn òbí bẹ́ẹ̀? Mo máa ń sọ, abuser, rapist, wọn kì í kọ́ sójú. It can be anybody. Ok, irú pásítọ̀ ilé tó pẹ̀rẹ̀ ẹ̀ ní pásítọ̀ yìí sìn, wọ́n ti dára dé, àwọn òbí àwọn ọmọ yẹn ti dára dé, torí tí wọ́n bá dára dé, ṣé wọ́n á release àwọn ọmọ kọ́kọ́ máa lọ sí ìṣọ́ òru? Ìṣọ́ òru, ọmọ 13 years, ọmọ 17 years, kí ni wọ́n ń wá? Kí ni wọ́n ń lé? Kí ni nǹkan náà? Kí ló lè tó bẹ́ẹ̀?
Kí lọmọ ọdún 13 ń wá?
Kí ló ọmọ ọdún 3?
Ẹ̀jẹ̀ ṣé ó fẹ́ kọ́lé ní àbúfẹ́ ra mọ́tò?
Ó dáa, ó dáa, olóòtú. Àwọn òyìnbó tí wọ́n mú ẹ̀sìn Christianity wá sí Nàìjíríà, wọn kì í ṣèṣọ́ òru o.
Láwọn tó ti ẹ̀mẹ́sìn wá.
Láwọn tó mẹ́sìn wá, wọn kì í ṣèṣọ́ òru o, nítorí ibi ìṣọ́ òru yìí làwọn pásítọ̀ oríṣiríṣi ti ráyè báyé obìnrin míì gan tó wà lábẹ́ ọkọ tó jẹ́ ìyáálé ilé. Lẹ́yìn tó bá parí ìṣọ́ òru, pásítọ̀ á lọ kú mọ́lẹ̀.
Ah.
Àbí kí lẹ ní mo wí? Ó ṣe bí gbogbo ẹ̀ náà là ń gbọ́ tá à ń kà lóríṣiríṣi.
Ó tójú súyàn.
Kọ́lọ́n kó ṣàánú. So irú situation yẹn, nígbà tí ẹ jọ, mo fẹ́ mọ ibi táwọn òbí àwọn ọmọ yẹn wà, ẹ bá wa kà sí wọn.
Ní tó wá ṣẹlẹ̀ ni pé mi ò rò pé àwọn òbí ọmọ yìí, especially ìyá, mi ò rò pé ń bá bàbá yẹn gbé.
Okay.
Torí nígbà tí wọ́n parí ìròyìn yẹn sọ́wọ́ ìsàlẹ̀, wọ́n ní anyway, kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, CP Lanre Bankole, wọ́n ní ó ti pàṣẹ pé kí wọ́n taari wòlíì fèkì yìí tó pe rẹ̀ ní wòlíì Ògúndèjì. Wọ́n ló ti pàṣẹ pé kí wọ́n taari ẹ̀ lọ sí ẹ̀ka tí wọ́n ti ń tọpinpin ìwà ṣíṣe ọmọdé níṣekúṣe àti ìfiniṣẹ́rú. Wọ́n ní ó ní káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kan túbọ̀ ṣèwádìí ìṣẹ̀lẹ̀ yìí dáadáa, torí láìpẹ́ afurasí náà yóò káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́.
Ah, bẹ́ẹ̀ ni, ó máa káwọ́ pọ̀ yìí sẹ́, ó máa ṣe ó máa ṣọ wọn.
Ibi tán parí ìròyìn wọn sọ̀rọ̀ àwọn òbí rẹ̀.
So but bọ́n ṣe sọ̀rọ̀ yẹn, maybe àwọn ọmọ yẹn bóyá wọn ò níyà ọ̀ kí ọ̀ kó tí kó kúrò ń bẹ̀, bóyá bàbá náà ò tún wá response, ó lè ti mọ gógóró lọ.
Ó likely àbí kó ti kó kúrò ńbẹ̀. Bóyá bàbá náà tó wá responsible ni, kò yé mi. Bóyá olóògùn, because téèyàn ò bá jẹ́ ológògóró, bó lọmọ ọdún 13 ó ṣe máa lọ
Yes, ó ti fi ọmọ ilé 17 years yẹn, ó ti fi ṣe ìyá fún oní 13 years yẹn lójú ara ẹ̀.
lójú ara ẹ̀.
Lójú ara ẹ̀.
Ó ti fi ìyẹn, ó ti fi sọ. Meanwhile, àwọn méjèèjì under age sì ni wọ́n.
Bí ìyá wọn Ìyá wọn gan bó wà wọn bẹ̀ gan.
Minor. Bó wà bẹ́ẹ̀ gan.
Ṣé ìyá gan tí ìgbọ̀n náà ó tó fi minor fi sọ minor.
Ó tún fi minor sọ minor. Ṣe ti understand? So àwọn parents ni eléyìí báyìí, ó máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn òbí mi tó yẹ pé wọ́n kàn máa dédé da àwọn ọmọ sílẹ̀, bí ìgbà pé èèyàn kàn da ọmọ sílẹ̀ lélẹ́yìí náà. Bí ok, tí wọ́n máa bi bàbá yẹn ń sìn pé ibo lẹ máa ń lọ táwọn ọmọ yìí fi máa lọ ìṣọ́ọ̀rù, á lòun hustle lọ.
Àbí?
Ṣé hustling ẹ̀ ṣó nítumọ̀ báyìí?
Kò ní ìtumọ̀ o.
Ayé ìyàkọ́ ló wà yìí.
Torí lára nǹkan téèyàn ń sùn lé lórí náà ní ká fi tọ́jú ọmọ.
lórí pé Kọ́mọdé ní láárí.
Kó ní lárí, ká mójútó ọmọ.
Nígbà tí pásítọ̀ ẹyọ kan ṣoṣo báyìí wá fún àwọn ọmọ ẹ méjèèjì báyìí lóyún nísìn, kí ni ìtumọ̀ hustle ẹ?
Ah.
Kí ni àbọ̀ gbogbo kìràkìtà ẹ? Kí ló dá lé lórí? Kí ló dá lé lórí? Ẹ wo, àwọn òbí gbọ́dọ̀ kíyèsára bá ṣe máa ń ṣe láyé àtijọ́. Ó kàn máa ń dùn mí pé àwọn parents tó tún máa ń ṣerú kan báyìí, wọ́n tiẹ̀ ṣì pàpà lọ sí school díẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn ìyá wa láyé àtijọ́ yẹn tó yẹ pé wọn kàn lọ sí school kankan rárá rárá rárá, many of them ò tiẹ̀ lọ primary one.
Wọ́n débẹ̀ rí.
Wọn ò dé school rí, wọn ò tiẹ̀ tẹ school. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá ìyá yẹn ní village gbà yẹn ni wọn ò ní oore ọ̀fẹ́ láti ẹ̀ ti lọ sí school rárá, ṣùgbọ́n wọ́n mọ nǹkan tí parenting jẹ́, wọ́n dẹ̀ mọ iṣẹ́ wọn, wọ́n mọ ẹ̀tọ́ wọn, wọ́n dẹ̀ mọ ojúṣe wọn gẹ́gẹ́ bí òbí. Wọ́n dẹ̀ ṣe pẹ̀lú gbogbo agbára wọn tó fi jẹ́ pé wọ́n á máa ṣọ́ ẹ lọ́wọ́ lẹ́sẹ̀ ni. Wọ́n bá dẹ̀ ṣe àtọkùnrin àtọmọkùnrin àtọmọbìnrin ni wọ́n á máa ṣọ́. Tó bá rí ìwọ àtọkùnrin tẹjọ dúró papọ̀, ṣùgbọ́n ọ̀làjú wèrè tó gbayé kan yìí tó fi jẹ́ wípé òbí gan á ti ṣe bó ṣe wù lọ, àwọn ọmọ náà gba right, òbí á gba left.
Òbí á gba left.
Everybody á kàn fọ́n ká bíi àgùntàn tí ò lólùṣọ́. Everybody á máa ṣe nǹkan tó wù ú. Ọmọ 15 years, ó lóun jáde lọ, ó lóun ra nǹkan ọbẹ̀ wá sílé. Ẹ̀ question ẹ̀ wípé ibo ló ti rówó? Ta lẹni tó fún ẹ lówó? Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo lọmọ 15 years ṣe tó ń lọ, tó ń jáde lọ, tó ń ra nǹkan ọbẹ̀ wálé, tó ń ra gàrí wálé, tí ìyá dẹ̀ fẹ̀kẹ̀tẹ̀ tá dẹ̀ máa mu gàrí yẹn?
Àwọn tiẹ̀ máa láwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti ń jẹ wọn mọ́.
Ọlọ́run Ọlọ́run ti àwọn ti ń jẹ wọn mọ́.
Ṣé oúnjẹ ọmọ kọ́ ni?
Bẹ́ẹ̀ ọmọ, oúnjẹ ọmọ tó ń há wọn lẹ́sẹ̀ bí ara ẹ̀ náà lélẹ̀. Ṣé ọ̀kẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pásítọ̀ yẹn á máa fún wọn lówó.
Bẹ́ẹ̀ ni, a máa mú tọrọ kọ́bọ̀ wálé.
A máa, yes, pásítọ̀ yẹn á Á máa fún wọn, tó fi jẹ́ kó dẹ̀ ti bá yé àwọn ọmọ yìí jẹ́ báyìí because yes, because etí wo ló ń gbọ́?
Inú ìdá mẹ́wàá tó wá gbà.
Báwo làwọn ọmọ yìí gan ṣe fẹ́ rọ́kọ? Báwo ló ṣe fẹ́ rọ́kọ? Ó ti bá pásítọ̀ ó bá ẹjọ́ tó má dẹ̀ máa wádìí nísìn, pásítọ̀ yẹn lè níyàwó.
Pásítọ̀ jẹ́ o. Ó lè ní mí tiẹ̀, ó lè má níyàwó nílé, àbí?
Ó lè ní o, ó kú lè ní.
Ah, ó tún lè ní bóyá kò máa fi yẹn jókòó, má kọjá abẹ yẹn.
Mọ́mì náà ti ṣe.
Olúwa ní kẹ́ má kọjá abẹ yẹn.
Kẹ wà mẹ́ẹ̀ àti ó yẹ kó
Tí mi ò bá rí, mi ò ní sọ o. Olúwa sọ ohun tó sọ nìyẹn.
Wọ́n ti máa ń mọ bó ṣe máa ń mú wọn mọ́lẹ̀. Ẹ wò bó ṣe ń bá ṣe threaten àwọn ọmọ yẹn pé wọ́n máa kú, pé ikú òjijì.
Ó ní òjijì gan ló kékeré ṣe kú tó máa pẹ́.
Ẹ ó ní ikú òjijì, ó fi yẹn mú wọn mọ́lẹ̀ ni.
Bí ó bá jẹ́ pé ọmọdé ọmọdé náà.
No, many of àwọn ọmọ tá máa ń cancel ní school yẹn, kọ́ tó máa ń sọ nìyẹn, tá máa ní pé ẹni yẹn sọ fún wọn pé àwọn máa kú. Sọ̀rọ̀ ikú ò lè pẹ́, ó lè kú kankan.
Ó lè kú.
Ó kàn brain wash ẹ̀ ní, ó kàn irú kó tó lágbájá ń sọ fún ẹ, ẹlòmíì stepfather, ẹlòmíì bàbá rẹ̀ tó bí,
Bàbá tó bí ẹlòmíì.
Ẹ̀gbọ́n ẹ̀, bẹ́ẹ̀ ni, ẹlòmíì pásítọ̀ wọn, ẹlòmíì neighbor wọn, á kàn máa sọ, ẹlòmíì ọ̀rẹ́ daddy wọn, ẹlòmíì á kàn máa sọ fún wọn pé wọ́n máa kú tó bá ti sọ. Meanwhile, kò sí ikú kankan, ṣùgbọ́n kókó nǹkan tó wà ń bẹ̀ ni wípé tọ́lọ́run bá fúnyàn ṣẹ́rí ọmọ tẹ́lòmíì ń wá, tó ń torí òkè kan bọ́ sórí òkè kan, tó ń jẹ oríṣiríṣi pé kóun tiẹ̀ lé, ẹlòmíà ní kóun tiẹ̀ lóyún láàárọ̀, kó wá lẹ́ lálẹ́, kọ́ ṣàtẹ̀ mọ̀ pé òkè o, òun tiẹ̀ lóyún rí. Ọmọ yẹn làwa kan máa rí, a máa fi tàfàlà. Ẹlòmíà kàn dọmọ sílẹ̀, á kàn máa ṣe bó ṣe wù ú. Nísìnyí báyìí, ṣé kò wá tán? Àwọn tó lè máa ń fi pé òkè ọmọ save lọ́dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run tẹ́ rò pé ẹlòmíì Ọlọ́run ti jìnnà sí, ìránṣẹ́ ìṣù gidi ni. Irú ẹni tó fúnra rẹ̀ sọ nísìnyí báyìí pé iṣẹ́ ìṣù ni, ó mì pé a ti mọ̀ nísìnyí pé ìran tí ò bá tiẹ̀ ń ṣe ìránṣẹ́ ìṣù, ṣó máa ń mú ọmọ ọdún 13 a máa bá lájọṣepọ̀, á fún àwọn ọmọ ológun, àti kọ́kọ́ ṣe rí pé ìyẹn gan lásán ó ti rẹ́wọ̀n he bó tiẹ̀ kọ́kọ́ ń drug àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ náà láti máa fún wọn lóyún lóògùn tá a máa fi ṣẹ́yún o, á ti máa fún wọn lóògùn o. Ó kàn lè jẹ́ pé bóyá eléyìí ó miscalculate ni o. Ó kàn lè careless.
Bóyá ti ń fún wọn lóògùn.
Tó máa find out, ó lè ti máa fún wọn lóògùn gan látẹ̀yìnwá tó ti ń bá yá àwọn ọmọ yẹn jẹ́ sínú.
Achachachacha o.
Ok, ọmọ 13 years, ìgbà wo nìyẹn máa bẹ̀rẹ̀ sí menstruate?
Àbí ọmọ 13 years.
Ọmọ 13 years, ìgbà wo ló ti máa bẹ̀rẹ̀ sí ṣe nǹkan oṣù? Torí mi tiẹ̀ mọ̀ nǹkan tó ń wùyàn gan lára ọmọ 13 years.
Ọmọ 13.
Bó ṣe wù kó ṣe gọ̀dọ̀ kí ló the age ẹ̀yẹn gan wà scary. How old are you?
Àbí?
13 years.
Tá a bá lọ yọ three orí yẹn kúrò, ó jẹ́ ọmọ 10.
Ó jẹ́ ọmọ ọdún 10.
Ah.
So òun la máa three yẹn, láàrin three yẹn náà, bóyá bẹ́ẹ̀ ìgbà yẹn náà ló bẹ̀rẹ̀ sí ṣe nǹkan oṣù.
Ah.
Téèyàn dẹ̀ wá wò ó.
Irú àwọn pásítọ̀ yìí Ṣé wọ́n yẹ láwùjọ ṣá?
tó dẹ̀ sọ pé pásítọ̀. Wọn ò yẹ láwùjọ o. In fact, òun ló jẹ́ kó jẹ́ pé ẹ̀wọ̀n tó ń fún wọn gan ó ti kéré jù. Irú àwọn tó ń ṣerú nǹkan báyìí, ó yẹ kó máa castrate wọn ni, kán gé nǹkan ọmọkùnrin wọn, kán fa kúrò, kán kúkú mọ̀ pé wọn, torí wọn ń ṣèyàn gidi, ẹranko lásán lásán ni wọ́n.
Wọ́n ń ṣèyàn gidi.
Wọn ń ṣèyàn o. Ẹranko tó daṣọ èèyàn bóra òun ni wọ́n.
Bọ́ tá a bá ní ká wo issue tó ṣẹlẹ̀ yẹn, Tẹ̀yìn ta ni ká dálẹ́bi jù náà?
Bẹ́ẹ̀ ni.
Ṣé pásítọ̀ ni àbí bàbá àwọn ọmọ ìta máa ń gbé lọ́dọ̀ wọn?
Òbí bàbá wọn ni o, bàbá wọn.
Ṣé pé ó yẹ kẹ́bi ti bàbá wọn gan ju ti pásítọ̀ lọ?
Yes.
Kí ló fà yẹn tẹ́lẹ̀ sọ bẹ́ẹ̀?
Because ọmọ téèyàn bá rí lẹ̀ lèèyàn máa ń gbẹ́jọ́. Wọ́n á rí àwọn ọmọ míì ní church yẹn náà tán wà ní age bracket àwọn ọmọ yẹn tí wọ́n ní, tí pásítọ̀ yẹn ò lè ní ẹ̀, because ọmọ ọlọ́mọ á fọmọ ẹ̀ sábíyá.
Ká tiẹ̀ pé wọ́n wá sí ṣòru.
Kátẹ̀ wọ́n wá á tún mú nǹkan ẹ̀, á padà, á padà.
Tó bá ti ń lọ padà, á tún mú nǹkan padà.
Ẹgbẹ́ ẹ̀gán báyìí ló máa jókòó sí tó fẹ́ wá pọmọ mi lẹ́gbẹ̀ẹ́ mi ni. Ṣé tí understand? Àwọn òbí wọn, àwọn òbí àwọn ọmọ yẹn ni wọ́n jẹ̀bi gidi, ẹ̀bi tó pọ̀ gidi. Bàbá yẹn ní sẹ́, á máa sunkún, á máa ṣojú roto, á máa halẹ̀. Òun gan yẹ kó dọwọ́ bojú, òun gan kokù, ó kokù.
Pé báwo ló ṣe ṣe lábẹ́
Lábẹ́ ọmọ méjì.
Ah, ah.
Ah, ah. So ó mì pé ìyá ẹ̀gbọ́n yẹn gan á ti máa ṣe ìyá ẹ̀gbọ́n yẹn ìgbà tó rí pé àbúrò yẹn náà ti tún Ẹ ó tún mú yẹn náà mọ́ra.
Tó náà tó wọ éjì yẹn.
Kí ni nǹkan tí bàbá yẹn ń wò? Àwọn ọmọ méjèèjì yẹn dẹ̀ lóyún, kẹfì mọ̀ pé bàbá yẹn useless. Kò wá fura, kò mọ̀, kò ó mì pé kò kí ẹ̀ fáwọn ọmọ yẹn.
Kò kí ètò rárá, àdúgbò ló tún sọ fún.
Ará àdúgbò ló tún pe àkíyèsí ẹ̀ pé yes, pé ah, ah, wo àwọn ọmọ yìí náà.
Ará àdúgbò ló ṣe sọ fún
Àwọn ọmọ yẹn kẹ̀, wọ́n lè ti try oríṣiríṣi nǹkan wípé ẹ mọ trauma gan táwọn ọmọ yẹn ti máa go through, because àwọn méjèèjì á ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Wọ́n á ti mọ̀.
Yes, àwọn méjèèjì á ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n lè ti máa discuss ẹ̀ láàrin ara wọn. Àwọn ọmọ yẹn gan lè ti máa discuss báwọn ṣe máa sá lọ. Àwọn ọmọ yẹn lè ti máa discuss báwọn ṣe máa rí oyún yẹn ṣẹ́ because.
Àmọ́ bàbá pásítọ̀ tó jẹ́ pé babaláwo ló yẹ ká pẹ̀lú yẹn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe pastor kí ni?
Wọ́n á ní man of God ni mí.
Businessman
Mo ní òun ni yín.
A man of God.
Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi, èmi náà kí n sọ bẹ́ẹ̀ pé
Àwa la mọ̀ pé àwa la máa determine.
Ẹ bá wà láà sọ fún yín pé
Pé man of God lẹ́yìn, ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa.
Ẹ̀yin lẹ́nu ẹ̀ sà, ẹ káàsán, mo ẹ káàsán.
I'm a man of God.
Ìránṣẹ́ Ọlọ́run ni mí.
Rárá.
Mo lẹ́ẹ̀kì ṣe ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n ní báwo mo ṣe mọ̀, mo ní àwa la máa sọ fẹ́yìn.
Ẹ̀yin kọ́ lẹ máa.
Ẹ̀yin kọ́ lẹ máa sọ fáwa.
Ìyẹn ò sínú táìtù yín. Ìwà yín la máa fi mọ̀ bóyá ìránṣẹ́ Ọlọ́run ni yín.
Ah, àwọn èèyàn wà o.
Ah, ó ga, ó ga, olóòtú.
Ẹranko dẹ̀ pọ̀ gan-an àwọn èèyàn.
Ẹranko nínú àwọn èèyàn.
Wọ́n ti forúkọ Ọlọ́run, wọ́n ti fi ba nǹkan jẹ́.
Bẹ́ẹ̀ ni, tán fi ba nǹkan jẹ́.
Ẹ̀yin èèyàn wa.
Careful.
Ìmọ̀ràn wo làwa tó fẹ́ fáwọn òbí báyìí, especially àwọn òbí tó jẹ́ pé wọ́n careless bí bàbá àwọn ọmọ yìí?
Ìmọ̀ràn tá a máa fún wọn náà ni wípé ẹ bójútó àwọn ọmọ yín. Iṣẹ́ òbí, ẹni tó bá fẹ́ jẹun ọmọ á tọ́ ọmọ ẹ̀. Ọmọ títọ́ kò dẹ̀ sí nínú wípé mo san school fees nìkan, mo ṣáà ti fún yín lóúnjẹ bí ò pa yín. Bójútó àwọn ọmọ ẹ. Bá ẹ jẹ́ kí communication wà láàrin òbí àti àwọn ọmọ. Ẹ máa bá àwọn ọmọ yín sọ̀rọ̀, ẹ máa béèrè béèrè, ẹ rub minds pẹ̀lú wọn.
Pẹ̀lú wọn.
Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú life ẹ? Kí ló ń ṣẹlẹ̀? Ah, ìwà tẹ̀ tí ní boyfriend sí yìí o, ta ni boyfriend? Ó yá, wá sọ fún mi. Àwọn ní òun ò ní boyfriend o. Ọmọ mi gan á máa bẹ̀rẹ̀ sí máa ṣe nǹkan oṣù, òbí ìyá gan ò ní mọ̀.
Ìyá ò ní mọ̀.
Ìyá ò ní mọ̀ pé ọmọbìnrin, ọmọdébìnrin tó wà lábẹ́ òun, ó ti ń ṣe nǹkan oṣù.
Ah ah.
Yes, because kò sí communication, kò sí àyè fún ìbáṣepọ̀ láàrin òbí àtọmọ. Ìbáṣepọ̀ tó dán mọ́rán gbọ́dọ̀ wà láàrin òbí àtọmọ. Wọ́n gbọ́dọ̀ máa ní àsìkò. Kì í ṣe pé kò máa sáré gidigidigidi kò máa sáré. Ọlọ́mọ yẹn kéèyàn ṣàṣedànù. Irú eléyìí báyìí ní ṣe àṣedànù ni àwọn òbí wọn ṣe. Àṣedànù ni, because nǹkan tó ń jẹ́ pé èèyàn tọ́mọ ni wípé ọmọ yàn ó yanjú.
Ìtò ń jẹ́ pé atọ́mọ nìyẹn.
Nǹkan tó ń jẹ́ pé atọ́mọ ni wípé ọmọ yìí ó ṣe dáadáa láyé. Kì í ṣe pé ọmọ mú ẹ̀sìn wá ba ìyẹn kọ́ ni pé èèyàn tọ́ ọmọ.
Ó dẹ̀ ní age tí ọmọ máa ń dé téèyàn máa ń yẹ ọwọ́ fún ọmọ pé okay, adult ni ẹ. Tó bá dẹ̀ yẹ ọwọ́ gan, daddy mi máa ń sọ kíní kan, á ní parenting ò kí ń tán.
Kò kí ń tán.
Daddy mi máa ń sọ kíní kan, á ní parenting ò kí ń tán. Bí mo ṣe dàgbà tó yìí, tí n bá dẹ́kọ̀ọ́, tí n bá jáde, tí daddy mi bá wo aago pé 9 o'clock mi ò tí ì wọlé, daddy mi máa máa pè mí ní ibo ló wà. Màá ní, "Daddy, ṣé mo ẹ̀yin lẹ̀ ń ṣọ́ mi níbi tí mo Ẹ̀yin lẹ̀ ń ṣọ́ Daddy àní kò sí bó o ṣe lè dàgbà tó, responsibility mi ni láti show ẹ as a parent, láti béèrè pé ibo ló wà.
Pé daddy mọ̀mọ́ ti darúgbó. Àti kò lọ́mọdé. Ní kókó, káwọn òbí máa mójútó ọmọ wọn.
Kán bójútó ọmọ wọn, kí ìbáṣepọ̀ tó dánmọ́rán kó wà láàrin òbí àti àwọn ọmọ.
Ẹ̀yin yẹn wá, gbogbo ọ̀rọ̀ tá a bá ti mú wá fún yín, ó máa ń dàbí ààbọ̀ ọ̀rọ̀ ni o, eléyìí tó jẹ́ pé òun la máa sọ fọmọlúwàbí, ṣùgbọ́n nígbà tó bá dénú oníkálukú ni yóò lọ máa dodidi tó.
Ó dodidi o.
Ẹ dágbére fáwọn èèyàn.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé o, ẹ kú ìtẹ́tílẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà. Èmi ọmọ yín Sterling Olúbùnmi ń dágbére lórí ètò pé ká pàdé láyọ̀.
Tó ẹ̀yin yẹn wá, àdúpẹ́ lọ yín o. Quadri Hamzat òun ló kọ mi, ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.